Àwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi pé ọ̀rọ̀ Ṣùbẹ́rù lọ́ba níkà a ó fà, báwo ló ṣe dé Ṣùbẹ́rù? Mo láyọ̀ láti sọ fún yín pé Ṣùbẹ́rù ó wà lọ́gbà àtìmọ́lé báyìí. Ó wà lọ́gbà àtìmọ́lé. Kò sí ohun tó jẹ́ kó wà lọ́gbà àtìmọ́lé bí kì í ṣe àwọn ọ̀rọ̀ tó máa ń sọ. Àtá ọ̀rọ̀ tó sọ sí bàbá wa Sẹ́nitọ́ Adéṣeun, ṣáwa náà ti gbọ́ ọ̀rọ̀ yẹn kí o sọ pé èèyàn pààyàn. Mo sì jáde ńgbà yẹn pé, "Ah, Suberu, are you sure of what you are saying?" Ẹ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bú mi kinní kan. Gbogbo ẹ̀yin olórí ibú TV tẹ́ pé ráyé lólórí ire TV, gbogbo ẹ̀yin káró wí Mary D, gbogbo set yín, ibo lẹ wà lónìí? Moruf Arosof, ṣé báwa yìí sọ ńgbà yẹn, àwa ilẹ̀ rí bí ọ̀tá lù. Abe Adé tí wọ́n wà ní Amẹ́ríkà, gbogbo yín ròyìn pé àwọn bọ̀bọ̀ yìí, àwọn arọ́bàfín ni wọ́n, arọ́bàfín ni wọ́n. How come tí ẹ ṣe máa allow irú bàbá yìí, tẹ́ máa allow irú bàbá yìí kí wọ́n máa da ìlú rú? Tá a dẹ̀ ń sọ pé bàbá Ṣùbẹ́rù yìí ń dà lúrú ni, ẹni à ń bú wọn ni, à ń ṣépè fún ni, à ń rí wọn fín ni. Àtà ẹ wo adúrú tí Ṣùbẹ́rù ti sọ, ẹ òun ni blogger àfin. Ẹ wo tó, ẹ wo adúrú bó ṣe tánìṣí méjì bàbá wọn, Ọba Ghandi Afọlábí Ọmọ Gẹ̀gẹ̀, kábíyèsí, bàbá àlùbáríkà. Òun yìí kan náà ló frustrate Mọ́mọ́ Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, tí Mọ́mọ́ Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ fi sọ̀rọ̀ lórí Múbàrí pé ẹ Ṣùbẹ́rù lọ́ba níkà. Tí a bá gbọ́ wá sí yẹn gbà yẹn, tí bàbá ní Ṣùbẹ́rù lọ́ba níkà sọ wípé, bàbá sọ wípé tọ́wọ́n bá débẹ̀, àwọn á bá wọn yọ ìmọ̀ọ́mù ìrọ̀ wá débẹ̀ tán, wọn ní kọ́ ọkọ̀ orí sọ́dọ̀ ọlọ́pàá, ọlọ́pàá ó ṣìwò. The same Ṣùbẹ́rù yìí náà ni, same Ṣùbẹ́rù yìí ló dá gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ díbà tí sọ̀rọ̀. Same Ṣùbẹ́rù yìí náà ni, látara pé ó ní àwọn family wọ́n ń sọ̀rọ̀, wọ́n wá ní à, ẹ má bínú, ọmọ àlè ni. Ẹ mọ̀ kéèyàn ṣeré gbà, ọmọ àlè ni. Ìwọ́dẹ̀ gbé pé wọ́n sọ pé èèyàn ọmọ àlè, èèyàn fi ṣeré, ó sì gbé, ó sì escalate díẹ̀ débi tó dé lónìí nínú ilé onílé. Àwọn bàbá tó jẹ́ pé wọ́n tún wá pè é pé kí ló pọ̀ ẹ́, àwọn bàbá yìí tún support ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora tá à ń sọ fún yín pé irọ́ ni Ṣùbẹ́rù ń pa, irọ́ ni Ṣùbẹ́rù ń pa, gbogbo yín lẹ̀ ń bú wa yìí, gbogbo yín lẹ̀ ń sọ pé alábùkù ni wá, gbogbo yín lẹ̀ ń sọ pé arọ́bàfín ni wá. Àwọn ò sì rọ́bàfín nígbà kankan, torí bàbá wọn Ghandi Afọlábí Ọmọgẹ̀gẹ̀, kábíyèsí, olóríire bàbá ni wọ́n. Gbogbo ẹni tó bá ti support ìmọ̀ọ́mù as at that time, ẹ sọ wípé arọ́bàfín ni, látara irọ́ tọ́wọ́ people yìí ń pa fún yín lórí social media. Àwa sì ń jáde wípé irọ́ náà ń pa, irọ́ leléyìí, irọ́ leléyìí, irọ́ leléyìí. Àtá àwọn tí wọ́n jẹ́ àáfà, kí Ṣùbẹ́rù máa fọpọlọ ẹ̀yin tẹ́ ẹ pera yín láàfà, kó máa fọpọlọ yín ṣeré. Ní ìmọ̀ọ́mù tó yẹ kẹ́ ẹ pè é pé àbúrò wa ló jẹ́ o, irọ́ o, n tá a fẹ́ rèé, n tá a fẹ́ rèé. Mo àṣùọ̀ pé tó bá jẹ́ pé ìmọ̀ọ́mù ní tùbí nùbí ni, gbogbo tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Bàbá wa àlìkọ́sì ni bàbá dáadáa lè mímọ̀ yín sí, bàbá dáadáa lèmi mọ̀ yín sí. Kí ló wá dé tẹ́ ẹ jẹ́ kí Ṣùbẹ́rù kó sọ yín di ẹni tí wùwá màmá wa wò yín pé à àtẹ̀yìn bàbá wa bẹ́ẹ̀ tẹ́ ẹ jẹ́ àfà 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 ńláńlá, látara ọ̀rọ̀ burúkú tí Ṣùbẹ́rù ti dálẹ̀ nínú ìlú yẹn, òun yìí kan náà ló máa lọ bá yín. Ṣe bó ní itú tó pa nígbà tó gbọ́ pé ìṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ padà sẹ́, ó padà sọ́dọ̀ wa? Ṣé kò ní irú tó pa ni? Àìmọye tó pe Ṣùbẹ́ ẹ tó pe Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́, àìmọye tó ṣe ń brainwash ẹ̀ tí yẹn ní irọ́ o, òun ti ródodo. Bàbá gbogbo ẹ̀yin bàbá wa ìtẹ́ wá ń support ẹ̀, tẹ́ ẹ ní ohun tó ń ṣe da ohun rèé lónìí. Gbogbo ayé ló wá ti rí i pé àṣerọ́ ni Ṣùbẹ́rù lọ́ba ní ká ń pa láti jọ́ ọjọ́ yìí táwa sì ń sọ. Ìgbà ó parọ́ pé òun ní kéèyàn kan máa tẹ̀lé mọ́mọ́ Ògbómọ̀ṣọ́, kan tẹ̀lé wọn débi tó ń lọ tí mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ ó mọ̀ ajáde aṣọ ẹni à ń parọ́ ni. Ńgbà tọ́lọ́pàá mú ńgbà yẹn ló ṣe padà jáde tó sọ pé ẹ gbogbo tó wọ́n sọ yẹn, irọ́ náà wọ́n pa, àbí kò sọ? Now ẹ̀yin kan ẹ̀ kò jókòó, Ẹ kò wòye pé ẹ̀hún tẹ́nì kan bá ti sọ lórí social media látara bóyá ó sọ, ó mú àwọn date wá, ó mú àwọn reference wá, ẹ máa ní ohun tó sọ òótọ́ ni. Jamiu Ọládayọ̀ Ab Yusuf, ibo ló wà lónìí? Kaduna. Ìwò yẹn náà kò sí ohun tí ò sọ tán. Ẹ àbúrò rẹ̀ ọ̀rọ̀kù tó pọ̀, ibo lẹ wà? Ibo lẹ fojú sí? Ẹni tẹ́ ẹ gbójúlé tó lóun ní evidences lóríṣiríṣi, evidence ọ̀hún dà? Ẹ evidence wà, evidence wà, evidence wà. Èyí tó dùn mí jù, ó ní bàbá wa tí wọ́n fi jẹ ìmọ̀ọ́mù ààfin. Ó dùn mí gan because ìyí tẹ́ ẹ dálé yìí, báwo làwọn ọmọ yín ṣe fẹ́ rẹ́ mọ́ lọ́la nínú ẹbí kan náà tẹ́ ẹ jẹ́ kí Ṣùbẹ́rù ti tọwọ́ bọwọ́ bọ̀ yín lọ́wọ́? Tá a bá sì ń sọ, gbogbo èèyàn máa ní kinní kan, ẹ kinní kan, kinní kan. Òun ló dé yẹn, ló délẹ̀ yẹn, àṣé kò ní evidence kan, kò dẹ̀ ní ẹni ẹlẹ́ni pààyàn. Àwa ará wọn kan tí wọ́n wá ń bá bẹ̀, èmi ò kò ṣe pé kíní o. Èèyàn tó bá gbá Ṣùbẹ́rù ọlọ́ba níkàbẹ̀ lórí ọ̀rọ̀ eléyìí, ẹ mọyì ìgbà tí wọ́n ti ń gbé Ṣùbẹ́rù. Wọ́n gbé lákọ̀ọ́kọ́, ó ní irọ́ lòún pa, ó bẹ̀ wọ́n. Wọ́n gbé lẹ́lẹ́kejì lórí ọ̀rọ̀ mọ́ọ̀mù ẹ, ó ní gbogbo ètò òun sọ yẹn irọ́ ni, kò rí bẹ́ẹ̀, àwọn ò dá mọ́sálásí rú. Ó sọ, ó parọ́ ń gbà yẹn pé kínní ṣẹlẹ̀ kẹta ìní wọ́n tún gbé kó tún gbé jùúlẹ̀, kó tún yá, kó tún bọ́ sórí social media, kó tún máa parọ́. Reverend Peter, ẹ wo adúrú tó pamọ́ bàbá yẹn. Ó wá sọ gbogbo yín, ó sọ yín dọ̀tá nílùú. Ṣùgbẹ́rù nìkan sì ń da ìlú Ògbómọ̀ṣọ́, ó sì dàrú di bá a ṣe sọ̀rọ̀ yìí. Báwọn kan bá sọ pé àwọn fẹ́ ẹ kó yanjú lónìí, Ṣùgbẹ́rù ló tún máa lọ ṣe kúbẹ́kúbẹ́ lẹ́yìn tó máa ní à kò gbọ́dọ̀ yanjú. Ẹ wò gbà tí bàbá wa tí wọ́n lọ sí ààfin, tí wọ́n lọ bẹ bàbá wa, bàbá wa Ọba Ghandi Afọlábí Ọmọgẹ̀gẹ̀ kábíyèsí, Ṣùbẹ́rù yìí náà ló sáré jáde, ẹ̀bẹ̀ kí náà lọ ń bẹ̀, ẹ̀bẹ̀ kí ni kíní kan. Adẹ̀ sọ fún yín pé ẹ wo, ẹ fojú sùnùkùn wo ọ̀rọ̀ yìí. Ẹ lọ wo gbogbo ọ̀rọ̀ Kàbísanra láti ẹ ó tí ẹ lè wo fídíò mi tán lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Àìmọye lómi tó ṣọ́mọ Ògbómọ̀ṣọ́ ní ẹni ṣé kìíní kan ní ẹni, because àwa ń sọ tòótọ́ wípé n tá a fẹ́ rèé. Ṣùbẹ́rù ń parọ́ ni. Báwo lẹ ṣe máa níyàn ń ṣọmọ lé lẹ́ni tó ń ṣe léyà ńlé, tó ń ṣe gbogbo ẹ̀ ńlé? Àìmọye àwọn àfáà míì náà tá a tó jẹ́ outsider tó yẹ kí wọ́n tún wá wo kó fojú sùnùkùn ọ̀rọ̀ yẹn, wọn ò tún fi wò ó. Gbogbo wọn náà tún wò ó pé kápọ̀ lẹ́yìn ẹ̀ látara bóyá torí ìwáàsí tí mọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ń ṣe tí ò tẹ́ wọn lọ́rùn. Ó ti jájọ gbogbo yín lójú báyìí. Ẹ wá ń bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ kílẹ̀ ń bẹ̀? Ẹ̀bẹ̀ pé kí wọ́n tún fi Ṣùbẹ́rù lẹ̀ kó tún free, àbí ṣé ẹ̀bẹ̀ lórí gbogbo defamation of character oríṣiríṣi àtà ìwé mi kó tún máa sọ pé bàbá tèmi ya wèrè rí? Bàbá tí já sí wípé bàbá mi ti kú ní ìsìn 40 years ti kọjá. Èmi fúnra mi, mi ìmọ̀ bàbá tó bí mi lọ́mọ, mi ì rí fọ́tò bàbá mi rí. Níbo ni Ṣùbẹ́rù ti wá rìnà kó bàbá tèmi tó ní bàbá tèmi ya wèrè rí? Ìgbà tó wọ́n rí fọ́tò ìyá ẹ̀ náà, wọ́n mọ̀ pé kíní ní ìyá tèmi tó jẹ́ pé gbogbo àjẹmọ́ ìyá mi kò kọjá Abẹ́òkúta yìí sẹ́kọ̀ọ́. Ẹ wo àwọn oríṣiríṣi irọ́, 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 irọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wá ní kí wọ́n tún bá Ṣùbẹ́rù yẹn bẹ́ẹ̀. Ẹ dẹ̀ ń lanu kí wọ́n bẹ́ẹ̀ bá Ṣùbẹ́rù bẹ́ẹ̀. À, èmi ò ní sọ pé kíní o, àmọ́ ẹni tó bá ní kí wọ́n bá Ṣùbẹ́rù bẹ́ẹ̀, à, bóyá ẹnìyẹn ọ̀tá ìlú ni ó fẹ́ jẹ́ o. Èmi ò sọ pé wọn ò sì lè fi ilẹ̀, àníṣe kó sì kọ́kọ́ lọ jẹ́jọ́. Bàbá wa Sẹ́nitọ́ Adéṣeun, ẹ wo repetition àwọn ọmọ. Ṣé ẹ mọ ibi tí fídíò yẹn ti dé? Ṣé ẹ mọ iye èèyàn tó ti ní fídíò yẹn lọ́wọ́? Nígbà tẹ́ bá wá sọ pé kí Sẹ́nitọ́ Adéṣeun kí wọ́n gbà, kí wọ́n fi yèdénú, kí wọ́n má ṣe kinní kan mọ́, àwọn ọjọ́ ọ̀la ọmọ wọn ń kọ́? Tọmọ wọn bá fẹ́ gbàpò tí ìbò tí wọ́n bá lọ play fídíò yẹn lọ́la ń kọ́? Ẹ já máa fi ọ̀rọ̀ ká máa fi iná jóra wa wo gbogbo tó sọ ìmọ̀ọ́mù di pé káwọn àáfàá kan máa sọ pé ọmọ àlè ni, ọmọ kìíní kan ní lẹ́ni. Ṣùbẹ́rù yìí nìyà ó, Ṣùbẹ́rù yìí, ohun kan náà lónìí ẹ bẹ́ẹ̀ ìmọ̀ọ́mù yẹn kìíní kan ni àtà. Ṣùbẹ́rù tún bú títí ó tún bú àwọn èèyàn ìyàwó ìmáàmù, àwọn ẹbí tó fún mọ́ọ̀mù níyàwó, tún bú wọn. Ẹ wá ní kí irú ẹ̀ ní kí wọ́n fi lẹ̀, irú ẹ̀ ní kí wọ́n fi lẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, Bọ́lá ti tó, ìyá wa Bọ́lá ti tó, tó mọ wípé ìyá wa yẹn náà, bóyá Bọ́lá ti fẹ́ dẹ̀ ni wọ́n ń jẹ́. Wọ́n máa ń takù mi gan lórí social media kan pé alárífín ni wá. Àwo yìí ṣe alárífín o. Gbogbo ìgbàlẹ̀ mi máa ń sọ, èèyàn dáadáa ni wá, àwọn èyí ṣe alárífín. Ṣùbẹ́rù ló kó bọ́wọ́bọ́wọ́ bọ gbogbo yín lọ́wọ́, títí kan gbogbo àwọn blogger tí ó já sí pé kí ni yàtọ̀ sẹ́ni tí mo rí pé ó play natural game, òun ni Bukola ọmọ Ògbómọ̀ṣọ́. Mo má bínú pé mo dárúkọ ẹ̀, àǹtí mi, kò ní bàjẹ́. Òun nìkan mo rí pé ó play natural game. Ó rí wípé ah, kò fi sọ́tún, kò fi sósì, ó dúró láàrin ẹ̀yìn. Gbogbo ẹ̀yin tó kù, bàbá yìí kàn ń tọwọ́ yín bọ̀ ṣọ̀lọ̀, ó ń tọwọ́ yín bọ̀ ṣọ̀lọ̀, ó ń tọwọ́ yín bọ̀ ṣọ̀lọ̀. Ẹ wá di ọ̀tá everybody. Gbogbo yín ò free láti dọ́dọ̀ bàbá wa Senator Adéṣeun mọ́. Gbogbo yín ò free láti dọ́dọ̀ bàbá wa, bàbá wa kọ̀ọ̀kan kọ̀ọ̀kan nínú ìlú látara Ṣùbẹ́rù, látara Ṣùbẹ́rù pé ẹ ó wí gbẹ́, ó wéwo, ó sóhun nìkan lórí information. Adẹ̀ sọ fún yín gbà yẹn pé ẹ dákẹ́, Ṣùbẹ́rù yóò ń ṣe èèyàn tó lè tẹ́ ẹ lè máa gbọ́rọ̀ sí lẹ́nu. Gbogbo ilẹ̀ ń sọ pé à ń parọ́ mọ́. Ṣó ti wá jájó gbogbo wa lójú? Ta ló wá parọ́ ní ìsìn? Ẹ wá ń bẹ̀bẹ̀, ẹ ń bẹ̀bẹ̀ lórí ọ̀rọ̀ Ṣùbẹ́rù. Àṣírí àwọn kan tó ń bẹ̀bẹ̀ lórí ọ̀rọ̀ Ṣùbẹ́rù. Èmi ò rò pé ó yẹ ká rí èèyàn tó máa máa bẹ̀bẹ̀ lórí ọ̀rọ̀ Ṣùbẹ́rù pé kí wọ́n dáríjì fún kíni ná, kọ́ dáríjì. Wọ́n mú lẹ́ǹkíní, ó lóun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ó tọwọ́ bọ̀wé. Wọ́n mú lẹ́ǹkejì, ó bọ́ síta, ó ní irọ́ lòun ń pa, ẹ gbogbo tó ń sọ nípa bọ́ọ̀mù irọ́ ni. Ó tún já, ó tún ọ̀fílẹ̀, ó tún ẹ tún wá ní kó mú lẹ́lẹ́kẹta tó sọ, tó tún wá sọ èyí tó burú jù pé Senator Adéṣeun pààyàn, ẹ̀ sì wá sọ wípé kí wọ́n lọ, ẹ wá tún ní kó bá bẹ̀. Kò yẹ kó bó ṣe wà yẹn, kò yẹ kó sí Nàìjíríà, kò yẹ kó sí ní, kò tẹ̀ yẹ kó sí ìlú mọ́. Ohun tó bá wà mú tó tiẹ̀ fílẹ̀, ó yẹ kí wọ́n lé, kí wọ́n fi orò lé kúrò nílùú Ògbómọ̀ṣọ́ ni. Torí òun ló da ìlú Ògbómọ̀ṣọ́ rú di bá a ti ń sọ̀rọ̀ yìí. Ṣùbẹ́rù lọ́ba níkà ni. Òun ló ń kó sí agbẹni tibí nínú, akósítọ̀ òun nínú, òun àti Jamiu Ọládayọ̀, AB Yusuf, àwọn méjèèjì yẹn àti ọ̀rọ̀ kù tó pọ̀, àwọn ni wọ́n da ìlú ìrú di bá a ti ń sọ̀rọ̀ yìí. Àwọn ni set wọn yẹn ni a sì ń sọ gbogbo táwọn bá sọ ní ìsìn. Táwọn bá sọ̀rọ̀, ṣe lè rí káwa jáde ni? Àní jáde sọ̀rọ̀. Ìjáde tí wọ́n ní ń fà wá lọ́rọ̀ sọ. Ok, nígbà tí wọn tí ò ti jáde sọ̀rọ̀ láti jọjọ yìí, ẹ̀rí ká sọ, ṣé bẹ́ẹ̀ náà ni àsí lórí social media? Ṣá àárín nǹkan míì sọ? Ẹ wá rí ká sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, àní sọ. Àmọ́ tá a bá rí tó sọ tó jẹ́ pé eléyìí á rí pé eléyìí irọ́ leléyìí, á jáde sọ. So ẹ̀yin àfa wa tẹ́ ń bẹ nílùú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin àfa wa tẹ́ ń bẹ nílùú Ògbómọ̀ṣọ́, ṣé ẹ ti rí i pé irọ́ ni Ṣùbẹ́rù ń pa? Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa padà kẹ́yìn àti ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ tẹ́ ẹ jẹjọ́ máa ṣọ̀kan padà. Mùsùlùmí ń bára wọn jà. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa padà. Gbogbo ẹ̀yin bàbá wa, bàbá wa, bàbá wa, mi ìfẹ́ máa dára kọ́sì ní gbogbo set yín. Gbogbo ẹ̀yin bàbá wa yẹn, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa padà pẹ̀lú mọ́mù Ògbómọ̀ṣọ́, kẹjọ máa ṣe padà. Gbogbo eléyìí ò ń ṣe, ó ṣe bá ṣe máa bá dọ́dọ̀ Ọlọ́run rèé. Ṣé ẹnìkan ò lè fẹ́ nìkan lẹ̀ nàá? Ṣùbẹ́rù yìí ló jẹ́ kí gbogbo owó àwa ìka máa sọ ohun tí ò yẹ ká sọ sí yín. A ti wá kó sí yín lórí, a ti sọ̀rọ̀ sí yín lọ́kàn. Ẹ̀yin náà wá wò ó pé ohun tó sọ yẹn kíní kan ni mí ìwà irọ́ ló ń pa. Ò gbọ́ téèyàn sọ pé ọmọ àlè ni, torí ẹ̀yin náà wàá gbà sọ́wọ́ ọmọ àlè tó ń bá tó jẹ́ sí pé ọmọ àlè tẹ́ ẹ̀ sọ pé èèyàn ọmọ àlè, inú ilé yìí ló ń ṣe léyà, inú ilé yìí tó bá lọ, tó bá dé sí Ògbómọ̀ṣọ́, inú ilé tó ń dé sí nìyí. Ẹjọ́ gbogbo wọn jọ ń ṣe inú ilé ni. Ìjọ tí wọ́n fẹ́ wúyè lábẹ́òkúta, ọjọ́ wá wúyè ni. Ẹ̀yin ò wá jókòó ká ronú pé ṣé kinní yìí, ẹnì yìí, ó gbọ́dọ̀ súnmọ́, tí ò bá súnmọ́ nú ilé yìí, kò possible. Gbogbo yín wá tẹ̀lé ọ̀rọ̀ Ṣùbẹ́rù. Ẹ wò, ẹ wò lónìí, ẹ wò lónìí, ibo ni gbogbo yín fẹ́ fojú sí? Ẹ̀yin tó já sí pé ẹ̀ ń free láti wọ ilé bàbá wa, bàbá wa Ìmọ̀ọ́mù Ọ̀fà, ẹ̀ ń free láti wọ bẹ̀ ṣeré tẹ́lẹ̀, ẹ wá dẹni àbùkù lórí lójú bàbá wa Ìmọ̀ọ́mù Ọ̀fà. Ẹ wo gbogbo àwọn àfa wa Tó yẹ kí a máa gbé kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Ẹ dẹ̀ jẹ́ kí Ṣùbẹ́rù yìí sọ wọ́n di ẹni tó yẹ ká máa, ẹ jẹ́ kí Ṣùbẹ́rù yìí sọ wọ́n di ẹni tá a máa wá wò pé ah. Orí ẹ̀, gbogbo ìwọ tó bá ń sọ̀rọ̀ lórí social media, ṣọ́ ẹnu ẹ, ṣọ́ ẹnu ẹ. Àwọn ètí ìsàn tí Ṣùbẹ́rù sọ, ẹ wo ń tán fojú wa rí, ẹ wo ń tán fojú wa rí. Kí la sọ? Ẹ táwọn bá dé, ó bú mi, ó bú mi náà ni. Ṣé ayé ọ̀tọ̀ ni kéèyàn búyàn, ayé ọ̀tọ̀ ni kéèyàn sọ pé èèyàn pààyàn ní Nàìjíríà? Èmi ò rò pé ó yẹ ká gbẹ̀bẹ̀ Ṣùbẹ́rù o ládùúgbò tó ti wù o. Ìwọ náà tó wá ń gbọ́ ẹ, mo fẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ jọ̀ọ́, ẹ bá wa share ẹ̀, torí gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé jù, diaspora náà wà. Ẹ bá wa share ẹ̀ sí gbogbo àwọn group yín, kọ́ lè mọ owó èèyàn tí Ṣùbẹ́rù lọ́ba níkà jẹ́. Ṣùbẹ́rù wà lọ́hùn o. Èmi ò bẹ, èmi sọ pé kò ní dé o. Èmi ò ń bẹ lọ́hùn ogún ẹ̀ sí yàn. Tó bá wà nù kádàrá ẹ̀ kó dé, yóò dé. Tó bá wà nù kádàrá ẹ̀ kó dé, yóò dé ńdàkejì. Àmọ́ ẹ jẹ́ kó mọ ìjìyà ohun tó ṣe. Àgbàlagbà ni, kì í ṣọmọdé. Tábà sọ pé ọmọdé tí ò mẹ̀kọ́ jẹ, ọmọdé ò ní mẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Ṣé àgbàlagbà tiẹ̀ náà ò tún mẹ̀kọ́ jẹ ni? Àìmọye àwọn èèyàn tó máa ní, Ṣùbẹ́rù yìí, ṣé immunity kan wà tó mú ni? Ṣé wọn àti bàbá wọn Ghandi, ṣé wọ́n jọ ní nǹkan kan tó jọ ṣe papọ̀ ni? Ó sì ń tarnish image bàbá wọn Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀ kábíyèsí, ó sì ń tarnish image wọn. Gbogbo irú yìí, àdé sọ fún yín pé bàbá yìí kò ń tarnish image bàbá wọn Ghandi ni.